Ẹ̀yin èèyàn, kọ́lọ́hún mọ̀mọ́ kókó mọ̀mọ́ jẹ́ àṣẹ ọmọ ṣẹ́gbà. Ẹ wá wo Godfrey o, ó pa ọ̀gá ẹ̀ tó jẹ́ òtẹ́líà ní Bẹ́jà nílùú Èkó. Bájà Èkó ló ti pọ̀gá ẹ̀, ṣùgbọ́n ọwọ́ tẹ̀ ẹ́. Ilé ẹjọ́ náà wá dájọ́, wọ́n ní Godfrey yìí tẹ̀ ń wò tó sojú kókókó yìí, ó yá, ẹ lọ pa òun náà. Ẹ jẹ́ kí wọ́n lọ fi kí wọ́n so okùn kọ́gi títí tẹ̀mí è bọ́ lẹ́nu ẹ̀. Bó o ló ṣe jẹ́ o, ẹ wá gbọ́ o. Ó ní òun gbọ́, èèyàn kan sọ fóun wípé ọ̀gá òun ó gbé owó rọ̀gùnrọ̀gùn, ó gbé wá sínú òtẹ́ẹ̀lì náà. Bá gbìmọ̀ papọ̀ wípé ẹjẹ́ apá kò kúkú tírìtì wa dáadáa tẹ́lẹ̀, ẹjẹ́ àgbẹ̀mí ẹ̀ ṣòfò. Ẹ̀yin èèyàn, ẹ tún wá gbọ́ tuntun o, mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀, ń ṣẹlẹ̀ láyé. Ìlú Èkó leléyìí ti ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ kí n kúkú gbé yín débẹ̀ once and for all bó ṣe ń lọ. Ẹ wò ó, ìròyìn kan tó mọ̀ tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ lámọ̀ tí gbọ́ pé ilé ẹjọ́ gíga kan nílùú Èkó ó mọ̀ gbé ìdájọ́ kalẹ̀. Ilé ẹjọ́ gíga ó gbé ìdájọ́ kalẹ̀, ó ní iṣẹ́ rí ọmọ tó ń pè ní gọ́, ẹ lọ pa á, ẹ yẹgi fún un, kò yẹ kó gbé ayé, kódà kò yẹ kó máa gbé àárín èèyàn. Ẹ wá wo iṣẹ́ burúkú tó ṣe. Adájọ́ tó jẹ́ torúkọ ẹ̀ máa jẹ́ Oyíndàmọ́lá Ọ̀gálá, ó mọ̀ ló mọ̀ gbé ìdájọ́ kalẹ̀ o, tó ní ṣe é rí ẹjọ́ tí ń bẹ níwájú mi, ẹjọ́ tí ń bẹ níwájú mi, ọmọ tí wọ́n pè ní Godfrey yìí, ẹ̀gbọ́n tán ló ṣe ni. Wọ́n ní ó pa ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ mọ̀ ló mọ̀ lọ́ọ́ pa ọ̀gá tó gbà síṣẹ́, tó ń bá ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì. Orúkọ ọ̀gá máa jẹ́ Olúṣọlá Olúṣọ̀gà. Kódà wọ́n tún ní ẹni tó tún jẹ́ mọ́níjà òtẹ́ẹ̀lì yẹn náà, ìyẹn tún jí Omíkúnlé, ó pa òun náà. Ẹ wá máa gbọ́ o, bó o ló ṣe wá pa wọ́n. Wọ́n ní nínà lè pa wọ́n o, ó nà wọ́n pa ni o, bí ìgbà tó so wọ́n lọ́wọ́ so wọ́n lẹ́sẹ̀ ní wọ́n ń da gíbò wọ́n títí tẹ̀mí fi bọ́ lára àwọn méjèèjì. Kódà ẹni tó jẹ́ adájọ́ tó gbé ìdájọ́ kalẹ̀, ó ní gẹ́gẹ́ bí gbogbo ẹ̀rí tí wọ́n kó wá síwájú tòun tóun sì rí, tó jẹ́ pé lórí ẹ̀ gangan lòun fi gbé ìdájọ́ kalẹ̀. Ó ní ìdẹ gbogbo ẹ̀rí tó wà wájú, ó jẹ́ kó yé òun wípé ṣe rí Godfrey èyí tó sojú kokoko yìí, ẹni ibi yìí, ó ní òun rí nínú ẹ̀rí tí wọ́n kó wá wípé tòótọ́ òun ló pọ̀gá rẹ̀, òun ló pa Olúṣọlá Olúṣọ̀gà tó jẹ́ ẹni tó ní òtẹ́ẹ̀lì tá à ń sọ yìí, àti mọ́níjà tí wọ́n porúkọ ẹ̀ ní Túnjí Omíkúnlé. Kódà wọ́n ní nínú ọ̀rọ̀ tó ń gangan sọ, statement tó ń gangan kọ, wọ́n ló ó kà á bẹ̀ bòròbòrò. Eléyìí sì ṣe pé bóyá wọ́n ní kó máa kà lọ́ndà dúrẹ́sì wípé wọ́n fi tìpátìkúùkù mu wípé ó yá máa sọ ohun tí ó ṣe. Wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀rí tó wà níwájú àwọn, wọ́n láwọn rí wípé arákùnrin yìí, òtẹ́ẹ̀lì kan tí wọ́n ní ń bẹ ní Òjòdú Bájà nílùú Èkó ni o. Wọ́n porúkọ òtẹ́ẹ̀lì ọ̀hún ní Etsa Old Hotel and Suites, Òjòdú Bájà ló wà. Wọ́n ní arákùnrin yìí tí wọ́n porúkọ ẹ̀ ní Godfrey Ehizoje, òun ló kọ ẹ o. Wọ́n ní nínà nínà ni o ló na ẹni tó ní òtẹ́ẹ̀lì pa, Olúṣọlá Olúṣọ̀gà, wọ́n ló lù ú pa ni. Bákan náà Omíkúnlé tó jẹ́ òtẹ́ẹ̀ mọ́níjà, wọ́n ló lù ú pa ni. Kí wá ló ṣẹlẹ̀ gangan? Ìgbà tí Godfrey ń kà bùrùbùrù, ó ní èèyàn kan ló sọ fóun wípé ọ̀gá àwọn wípé ó ti gbówó tùlùtùlù wọlé o. Ó lóun wá kú wò pé ọ̀gá yìí náà kì í kú tírìtì wa dáadáa tẹ́lẹ̀, ẹ já kúkú ká gbẹ̀mí ẹ̀, owó tó gbé wọlé káwa ó lè gbé owó lọ, ká lè lọ́mọ fi sara rédín. Wípé n tó ṣẹlẹ̀ gangan nìyẹn o. Làwọn bá dàbí ọgbọ́n, làwọn bá sọ ọ̀gá ẹ, làwọn bá so lọ́wọ́ so lẹ́sẹ̀. Ńgbà táwọn so lọ, làwọn bá bẹ̀rẹ̀ sí ní dagi lù ú. Ó ní ẹni tó jẹ́ adájọ́, ó ní gbogbo àwọn ẹ̀rí tó ń wá rí tí wọ́n kó wá yìí, ó ní kò sí ṣíṣe o, kò sáì ṣe o. Ó ní Godfrey tẹ́wọ̀n tó sojú kokoko yìí, olópa arábìnrin Olúṣọlá Olúṣọ̀gà àti arákùnrin Omíkúnlé tó jẹ́ hotel manager. Adájọ́ wa sọ̀rọ̀, ó ní kò wá sí ṣíṣe, kò sáì ṣe, irú èèyàn báyìí kò yẹ kó máa gbá àárín èèyàn, kò kàn tí ẹ̀ yẹ ká rí níbi tọ́mọ adarí wurun tí bá ti ń sẹ̀mí, kò yẹ kó wà láàrin wọn, torí ewu ló jẹ́, wàhálà ló jẹ́ láàrin ibi tí èèyàn bá wà. Ó ní fún díẹ̀ yìí, ó ní wọ Chigozie àbí Godfrey, ó ní ó yá, ó yá, ẹ bá ẹ gbé lọ, ẹ lọ pa á. Ó ní ẹ pa, ẹ yẹgi fún torí n tó ti ṣe, n tó gbáyé ṣe, irú eléyìí ẹni ibi ni o. Kódà nínú ìwádìí tí wọ́n ní wọ́n ṣe, wọ́n ní Port Harcourt ní Godfrey ló sá lọ o, kó tó di pé ọwọ́ àwọn ọlọ́pàá ó tẹ̀ ẹ́. Kódà Ọdún 2019 òun gangan nìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o, nìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Wọ́n ní tẹ́ ẹ bá rí ọgbọ́n tó dá tẹ́ ẹ kúò nínú òtẹ́ẹ̀lì lọ́jọ́ yẹn, ìyẹn lágbègbè òtẹ́ẹ̀lì lọ́jọ́ yẹn, wọ́n ní ó mú fura lọ́wọ́ pé gbogbo àwọn ẹ̀rí àti gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ àti ẹ́síbìtì tí wọ́n kó wá, ó fi hàn dájú wípé Godfrey gangan òun ló pa ọ̀gá rẹ̀ o. Ọlọ́run mọ̀ jẹ́ aṣọ ọmọ sẹ́gbà. Ẹ̀yin náà tún máa gbọ́ ẹ̀sùn tẹ́ ìkànga tó fi sọ̀gá lókun àti mọ́níjà lókun tó fi lù wọ́n pa. Wọ́n ní wọn tọ́jú òun dáadáa. Òun sì gbọ́ fẹ́rẹ́fẹ́rẹ́ wípé wọ́n gbé owó tùlùtùlù kan wọlé. Òun bá kú wípé káwọn kúkú káwọn yáǹkì wọn káwọn lè rí owó. Ṣùgbọ́n ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhùn. Ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nílé iṣẹ́, ẹ jẹ́ jẹ́ á máa fojú lẹ̀, ká mọ̀rú èèyàn tá a máa gbà. Kódà tó bá ṣeé ṣe, background check, ẹ mọ̀ máa rọ́ọ̀nù ẹ. Wọ́n ń pe kinní kan ní background check. Àwọn ìlú tó làmìlaka wọ́n máa ń ṣe, kódà nílùú wa yìí náà wọ́n ń ṣe. Tó gbà yàn ṣiṣẹ́, kó tó gbà yàn ṣiṣẹ́, jẹ́ kí wọ́n bá ẹ wádìí ẹ̀ lábẹ́lẹ̀. Godfrey rèé o, ọlọ́mọdé á sí èèyàn gbà. Ó pọ̀ gá ẹ̀, kódà tó pamọ́ níjà rẹ̀ látàrí wípé ó ní wọn tọ́jú ń dáadáa. Òun sì gbọ́ wípé wọ́n gbé owó tùlùtùlù wọlé. Wọ́n bá kú pé kó ń yáǹkì wọn kí owó wọn kó lè di tòun. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, ìdájọ́ òdodo ó ti padà jáde o. Adájọ́ tilé ẹjọ́ gíga, ìyẹn High Court nílùú Èkó, ó sọ o, ó ní ẹ lọ pa òun náà, ẹ ń bá ti pààyàn, dandan ni ká parú ẹni yẹn. Adájọ́ Oyíndàmọ́lá Ọ̀gálá, ìgbẹ́jọ́ tó gbé kalẹ̀ nìyẹn. Ẹ̀yin èèyàn, kọ́lọ́n kó máa sọ wa lọ́wọ́ àwọn ẹni bí ẹ ti ń sọ ni táwa ò dẹ̀ mọ̀. Alágbára Ọlọ́run, àní ṣàgbákò láṣẹ Èdùmàrè. Bẹ́yìn ò bá ti subscribe sórí ìkànnì wa lórí Àràbà TV, ìyẹn lórí YouTube, ẹ tètè subscribe sí o, ẹ kẹ́sì tẹ notification yín, kẹ́ tàn án lẹ̀ lórí YouTube. Tó bá jẹ́ orí Facebook náà ni, Àràbà TV náà ni, ẹ follow wa ń bẹ̀, ẹ tan notification yín lẹ̀. Orí TikTok àti Instagram à ń bẹ̀ ń bẹ̀, ẹ follow wa ń bẹ̀, kẹ́ tan notification yín lẹ̀. Bákan náà lórí Thread àti Twitter à ń bẹ̀ ń bẹ̀ náà, ẹ follow wa kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update tó jẹ́ latest tó ń jáde káàkiri. Ẹ wò ó, kò ní jù báyìí lọ. Bí tuntun míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún mú wá fẹ́yìn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.